Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Borúkọ ènìyàn bá ti bàjẹ́, ayé olúwa rẹ̀ ló bàjẹ́, kò díyàn. Sáárẹ̀ ni ó bímọ rẹ̀ tán tó wá sọ ní Júdásì. Ọlọ́run má jẹ́ ń bímọ tí ó pòbí lẹ́kún. Ká pàjùbà sílẹ̀ desu àlọ́lọ́. Ká jórúkọ rere tó dùn sílẹ̀ dọmọ ẹni ló tọ́. Kọ́lọ́run fún wa lọ́mọ tó gidi. Màálù kú, ó fi sẹ́ẹ̀lẹ̀ dáwọ́. Iṣẹ́ rere tá a gbélé ayé ṣe sóhun ní ó fọhùn lẹ́yìn ènìyàn. Ọ̀rẹ́, yé finú wénú mọ́, kó o má lọ jẹ́ ká àbámọ̀ tó bá yá. Ọ̀rẹ́ kan ò sí mọ́kàrẹ́ ní bárìn lókù. Ilé ayé gbà fúnra. Ojú la rí, ojú la rí, mo bẹ̀rù ènìyàn. Inú ẹ̀dá jìjú kànga lọ. Ẹni a ní ó kíni lẹ́yìn ègún ló fi sọ́wọ́. Ẹni a ní ó fẹ́ni lójú ṣetán láti gbójú lọ́wọ́ ẹni wà láìtẹ̀lẹ̀. Sẹ́ni ó rìnrìn àjò láyé tá a wà yìí tí ò dágbére, irú wọn sì lè padà rà máyé. Wòsàndèmí mò ń bọ̀ ò sí bì kan mọ́, ibi kó wá bá ń lọ ni ẹ mọ́ dágbére. Látọjọ́ tó lóògbé Timothy tó ti kú sínú Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀ lèmi Àjànàkú Akéwì ò ti fìrì mi ṣàṣírí mọ́. Níbi ó lè dé tí mo bá lọ́ọ̀jì sínú òtẹ́ẹ̀lì kan, máa tún ṣe fídíò tó pọ̀. Orí ayélujára la gbọ́ tí àáfàá Bìdíà pẹ̀lú olóògbé Hafsin Lawal Yétúndé ti pàdé. Ńṣe ni wọ́n ríra wọn bí ẹni ó lẹ́sìn. Ẹ wá wáyé àgbo ọ̀dájú. Ìlú Ìlọrin lọmọ àáfàá fi ṣe bùgbé. Ẹ sá mọ́ bá mi ká lọ. Ọjọ́ 10 oṣù kejì tá a wà nínú èyí nìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, níbi tó di di ọlọ́mọge ti dẹni tí wọ́n kun bí ẹran pípa lábatí ọ̀lọ́jà. Ibi ìkómọlágbá tí Hafsin Yétúndé Lawal ibẹ̀ ló wà tó tẹ̀lé àwọn ọ̀rẹ́ lọ kó tó di pé ó gbà pé òjijì kò sì sẹ́ni ó dágbére fún tó fi fojú agbo lẹ̀ tó sì tẹkọ̀ létí lọ bẹ́ni tí ó gbé pa. Ká tó wí ká tó fọ̀, omi ayé ti gbọ́mọ olóore lọ. Àlọ́ Yétúndé la rí owó rábọ̀ rẹ̀ mọ́ kó lójú ó tó sẹ́. Kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ tó bí ni orí àwọn ọmọ wa ò ní gbàbọ̀dẹ̀. Ìgbà tó dọjọ́ Tuesday, ìyẹn tí sọjọ́ kejì ìṣẹ̀lẹ̀, ó yẹ ó dé kò ì dé. Ìgbà táwọn òbí rẹ̀ retí rẹ̀ mú tó kọ̀ tí ò dé, mẹ́bọ́ ló mú wọn fowó kan kéjì tí wọ́n gbọ́dọ̀ àwọn agbófinró lọ. Sàdánkátà yín o, ẹ̀yin agbófinró, tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀yin bí iṣẹ́, kò sẹ́ni tẹ́ ò lè mú bá fura sí gbọ́ bí sásá kó gbanú omi lọ. Ẹ̀yin ọlọ́pàá tí ń bẹ ní ọjà ọba nílùú Ìlọrin, ẹ gbìyànjú, ẹ kú iṣẹ́ o, Sàmọ́ Sángúdù. Àwọn wọ̀nyí la gbọ́ tí wọ́n gba nọ́mbà olóògbé tí wọ́n mú lọ sí MTN office, wọ́n sì lọ wò pé tó gbàgbẹ̀yìn. Òun ni wọ́n tọpasẹ̀ ọ̀hún títí títí tí wọ́n fi rójú àṣebí. Ọwọ́ pálábá Bídíà ọmọ àfáà ó padà ṣẹ́gi. Oríṣiríṣi ọ̀bẹ ni wọ́n ká mọ́lé àṣebí. Àti ẹ̀tún gbọ́ tó ní asthma ló pa Hafsin Yétúndé Lawal kóhun tó yọ̀bẹ sí tó kún nípele nípele tó tún yorí ẹ̀ sọ́tọ̀.
Oṣù tó lọ ní pásítọ̀ kan pa àfẹ́sọ́nà títí ẹ̀ tóun náà gbé sínú báàgì látàrí owó òjijì tí wọ́n ń wá. Eléyìí mà wá tójú sú wa o. Àti bí oṣù 6 báyìí làjànàkú ti kọ orin orí ayélujára tó ní. Ayélujára ọ̀rẹ́, ayélujára ọ̀rẹ́ mi ṣọ́ra, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ṣọ́ra, má ṣe gbára lé nìyàn, ewu wà níbẹ̀ o, ọmọ mi ṣọ́ra, èé o, ọmọ mi ṣọ́ra. Orí ayélujára tìmùtìmù tó kẹ́gbẹ̀dà sínú olópọ̀jù ń bẹ fún gbogbo àwọn tí ń bẹ ń bẹ. Iṣẹ́ ọwọ́ wọn ó burú jọjọ, a ò ní sèrè.
Ẹ̀jẹ̀ ń bẹ tó rọ sínú ìgò tó pẹ́ rẹ́dẹ́rẹ́dẹ́. Èèyàn dájú. Ọwọ́ méjèèjì ń bẹ nínú ike ọ̀dà, agbárí ń bẹ nínú ṣaka, òkùtù ara ń bẹ níbẹ̀ nínú ságbàgì tó gé lékiri lékiri. Ọmọ aráyé ń kánjú o, àwọn ọ̀dọ́ fẹ́ dọlọ́lá òjijì ní dúníyàn. Àjànàkú, tó bá ṣe pé bí àáfàá ó ṣe jẹ́ lọ́lẹ̀ yìí, ọmọ aráyé ń porúkọ ẹ̀dá sí young millionaire láì tí ẹ̀ bìkítà ibi tó wò òjijì ọ̀hún ti wá. Lọ́mọ tó ń dún bú ọmọ làkejì tí ò bẹ̀rù Ọlọ́run, ká tó pẹran ewúrẹ́ ó yẹ ó nini lára. Ábèlè ń tà sí ẹlẹ́ran ara bíi ti ọmọ ènìyàn dájú. Ta ló wá lè ronú èyí o? Ẹ wá wojú ọmọ tí ò sáàbù. Àwọn àfáà ìrọ̀lẹ́ ayé.
Forúkọ ànábì ìṣèkùrọ̀, àwọn ní pariwo yá àlá o, tílé bá dá orin yá àyàsẹ̀ ni wọ́n ń kọ lẹ́nu. Mo ti sọ nínú orin ewì tí mo ṣe lọ́dún bíi 6 sẹ́yìn pé wù ń bẹ fáwọn ọ̀dọ́bìnrin lórí Facebook tó pọ̀. Àjànàkú, ibi àwa ń lọ ládé yìí o. Ẹ jẹ́ lọ sọ fúnjọba àpapọ̀ kí wọ́n ṣiṣẹ́ lórí àwọn àfáà àti pásítọ̀ àtàláwo tí ò bá níṣẹ́ lọ́wọ́. Ajínipa ni wọ́n, ẹgbẹ́ aláìníṣẹ́ tí wọ́n fẹ́ máa jẹ oúnjẹ ajígbọ́n ẹni. Kíjọba ó taná wo ṣẹ́ ọwọ́ wọn. Bẹ́ẹ̀ rẹ́ni tó sọ pé ṣé Olúwa lòún yàn láàyò tó gbójúlé. Bíjọba bá fi irú wọn sínú gbàgà láti mọ́lé ayé mi bí kò léèwọ̀. Wọ́n yapa sí gbòòrò. Ẹ wá wáyé àwọn aláìní kan ṣe. Àáfàá ìgbàlódé, Ọlọ́run ò dálùfáà láti jẹ̀yà síbẹ̀ ò fẹ́ níṣẹ́ kan lápá. Ajífẹ́lá ajíkawó lẹ fẹ́ mọ̀ ṣe kágboro. Iṣẹ́ rorò, oúnjẹ ọ̀fẹ́, inú iná nílé yín o, ẹ ó jẹ kísà nígbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ gbọ́n náà o, ìgbà wo ni iṣẹ́ Olúwa dùn tẹ́nìkan ó mọ̀ tẹ̀bàlẹ́ lórí? Àgbòrín èsìlẹ̀ ń jẹ lọ́bẹ̀, ẹ jẹ́ lọ wá sẹ́kúnṣẹ́ apá yín kọjọ́ orí yín ó tó tẹnu bepo. Iṣẹ́ pásítọ̀ kì í ṣiṣẹ́, iṣẹ́ àfáà kì í ṣiṣẹ́, babaláwo kì í ṣiṣẹ́, politics kì í ṣiṣẹ́ bẹ́ẹ̀ délùú òyìnbó. Orílẹ̀-èdè tiwa láti gbàgbàkúgbà láàyè.
Torí pé ẹlẹ́bùn lárúbáwá tó ló wá sọmọ ẹlòmíì di àáfà òjijì tí wọ́n wá mú bí iṣẹ́. Ọ̀pọ̀ ló torí pé wọ́n lọ fún Bible studies, wọ́n sì ti kà á kúnṣẹ́. Ẹsẹ̀ ifá mélòó nìwọ́ mọ̀ tó fi wá pera ẹlẹ́gbẹ̀jì? Ẹ̀yin àáfà jálàbí, àáfà járàbùkà, ìṣèfà ẹyẹ lórí tu ti pásítọ̀ míì ó ju tàwọn oníṣègùn lọ. Kọ́lọ́run máa sọ wa ni.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ̀yin ìyàwó ilé ẹgbẹ́ aláìnítẹ́lọ́rùn, ẹ ǹlẹ́ o. Ẹgbẹ́ kí lọkọ ń ṣe, ẹ̀yin ọkọ mi ò gbọ́dọ̀ fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí. Ọ̀pọ̀ nínú yín ló ti rójú tí ń wá ìrójú. Àti rẹ́ni tó daya láwo níbi tó ti gbé yajú lé kiri. Ọ̀pọ̀ ló ti fa bẹ́ jóná tí wọn ò sì nílàákàyè lórí mọ́. Ọmọ ẹlòmíì ò sì lè kàyé ìgbà tá àáfàá ti yànnàná wọn kò lóǹkà. Ẹ wò mùgò òpònú ayédáadà ìyàwó tó fi bàbá aláwo ẹlẹ́ran ara sì gbẹ́kẹ̀lé apẹ́kó tó yé. Àtìrẹ́ni ó bímọ mẹ́ta fún wòlíì kójú ẹ̀ tó ń là níbi tó ti gbé yajú lé kiri. Kọ́sítọ́mà dáadáa ni wọ́n, ó padà lẹ́ni lílò lọ́jọ́ tẹ̀rẹ̀ ajíyọ̀ bá tán. Láwọn tó dájú láwọn tí ò gbọ́ nǹkan kan, àṣepọ̀ ohun tó jẹ lójú ọ lọ́jọ́ tó o bá kan sẹ́rù lẹ́yìn ètò. Àká nọ́mbà wa fún studio equipment tẹ́yìn tó láyé ti ń béèrè rè. Ẹ dákun dábọ̀, ẹ bá wa fi nǹkan sí kó tó dọjọ́ 17 oṣù karùn-ún ọdún tá a mọ̀ kó síta bí ọmọ ọjọ́ 8. Àjọṣe wa ní ẹ̀yin olólùfẹ́ mi Àjànàkú. Ẹ dákun, ẹ ṣèrànwọ́ ká lè túbọ̀ mọ́ gbádùn ara síwájú síwájú. Ẹ bá wa dá sí i. Kò sì sóye tó kéré jù tẹ́ ẹ lè fún wa tọ́lọ́run ò ní fọ̀pọ̀rọ̀pọ̀. Ẹ sá ti tara wa sílùú wa, àdúrà yín á gbà lójú táyé. Ó ti yẹ ẹ bá wa dá sí i, kọ́lọ́run ó ṣe gbígbà àdúrà. 2291616887, lẹ́ẹ̀kan sí, 2291616887, UBA, Adéwọ̀yìn Babátúndé ní ó yọjú tẹ́ ẹ bá ti fẹ́ support. Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé bẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́dún kókó igi ìran tàwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lálẹ́ bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwìtáyé ń wí. Àgbọn olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà.